Shall I say unto the Lord?
All I have to say is thank you, Lord.
What shall I say unto the Most High God?
All I have to say is thank you.
Oh, I just want to say, I just want to say, I just want to say.
Thank you. Thank you, All I have to say is thank you, Lord.
What shall I say unto the Lord? All I have to say is thank you, Lord. What shall I say unto the Lord? All I have to say is thank you. I just want to say thank you, Lord. Thank you, Lord. All I have to say is thank you,
Lord.
Hallelujah. Ó ṣeun o bàbá Dansaki. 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 Ó ṣe bàbá. Ọba lórí ayé. Aláwọ̀ tẹ́lẹ̀ òrùn ló máa ṣe. Obìnrin tí ajígbọ́jọ́ ikú dá ò ṣe. Abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. The King of Kings, the Lord of Lords, the Ancient of Days. Nagode Yesu. Nagode, nagode. Ó ṣé Dansaki. Ẹ ṣé bàbá. Nagode Yesu. Adúpẹ́ dúpẹ́ Dansaki. Ó ṣé bàbá. Dansaki Yesu. Ó ṣeun o bàbá Dansaki. Ó dúpẹ́ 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 bàbá Dansaki. Ọpẹ́ yẹn yìí o bàbá Dansaki. Ẹ ṣeun o bàbá Dansaki. Ẹ jẹ́ ká finú dídùn yìn Olúwa olóore o. Àánú rẹ̀ yóò wà títí ayérayé lódodo dájúdájú. Ẹ jẹ́ ká finú dídùn yìn Olúwa olóore o. Àánú rẹ̀ yóò wà títí ayérayé lódodo dájúdájú. Nítorí pé
Ìyìn yẹ fẹ́ni tó ga jùlọ.
ìyìn yẹ Jésù.
Ìyìn yẹ fẹ́ni tó ga jùlọ.
Ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ìyìn fún ológo jùlọ.
Ẹni bá mọ̀ọ́rẹ́
Ẹ fọpẹ́ fún Ọlọ́run wa. Ẹ̀yin ará. Ìyìn yẹ fẹ́ni tó ga jùlọ.
Ìyìn yẹ o.
Ìyìn yẹ fẹ́ni tó ga jùlọ.
Olúọ̀run ìyìn yẹ o.
Fún ológo
Àrí ìgbàmú Olódùmarè.
Ẹ fọpẹ́ fún Ọlọ́run wa. Ẹ̀yin ará.
Ẹ fọpẹ́ fún
Ọlọ́run wa. Ẹ̀yin ará.
Ta ló yẹ ká fọpẹ́ fún?
Jésù ni ó fọpẹ́ fún.
Ta ló yẹ ká fìyìn fún?
Jésù ni ó fọpẹ́ fún.
N ó forí, má tún fàyà. Èmi yóò forí, má tún fàyà. Torí
Jésù ó ṣe wà láyé yìí.
Torí ìfẹ́ ta ni lè ṣe wà láyé yìí.
Torí pé Jésù ó ṣe wà láyé yìí.
Torí ìfẹ́ ta ni lè ṣe wà láyé yìí.
Torí pé Jésù ó ṣe wà láyé yìí.
Ta ló yẹ ká fọpẹ́ fún?
Jésù ni ó fọpẹ́
Come on, give it to him. He is worthy to be praised.
Jésù ni ó fọpẹ́ fún.
N ó forí, má tún fàyà. Èmi yóò forí, má tún fàyà. Torí
Jésù ó ṣe wà láyé yìí.
Kábíyèsí Ẹlẹ́dùmarè ọba ayérayé nínú ayérayé, ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan títí ayé àìnípẹ̀kun, alágbádá iná, aláwọ̀tẹ́lẹ̀ oòrùn, gbanigbani lọ́jọ́ ogun lé, bàbá mi ò wọ́ kẹ́ńbẹ̀rẹ̀ bí ìjà, arúgbó ọjọ́, ajáde má kúrò nínú ilé, alẹ́ ní báni lọ́nà láì kúrò lójú kan ṣoṣo, òkè ńlá lẹ́yìn onígbàgbọ́, arógun má sá o, arógun má tìdí o, arógun yọ̀, ògbìgbà tí ń gba láì lára, ògbìgbà tí ń gba láì lẹ́nìkan.
Ọba mi, ọba tó dàgbà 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 tí ó tẹ̀ pa, ọba mi tó dàgbà tí ó yẹwú lórí o. Anugunlágbá omi òkun o, àbùbù tán omi ọ̀sà. Elétí gbóhùn gbàròyé, ọba tó ń ṣohun gbogbo nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo. Ọba tó ń ṣàgàndọ́ lọ́mọ aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn. Obìnrin tí ó ọba mi, ọba tó ń pàjọ́ bí mi dà sí rere. Ọba tó tójú aláṣejù bomi gbóná. Àrí ìgbámú Olódùmarè, ọba tó fi gbogbo ara ṣe kìkì mọ́lẹ̀. Ọlọ́wọ́ àwúre, ẹlẹ́bùrú ìkẹ́, ọba àwọn.